Hello, everyone. Good morning, good afternoon, good evening. Welcome to my page, Timo Starboy Reality Talk TV. Yeah, I'm Timo Starboy. I laugh at our new president of Nigeria, Mr. Emilokan, who fought Yakata on a speech of June 12. They call it democracy, but me, I call it crazy demo because they are about to be crazy. As we are saying, you will see the video that I will be posting now, and you will laugh as I'm laughing. Ẹni tá a wí fún ọba jẹ́ ó gbọ́, èyí tí ò gbọ́ ó máa ṣera ẹ̀gbẹ̀yìn ni. A fi àgò kó ẹyin àparò, ohun tójú bá wá òun lójú máa rí. So ẹ bá mi wo fídíò yìí, just let's take a look.
At the resume of the reviewing officer. The special guest of honor and reviewing officer for today's historic occasion, His Excellency President Asiwaju Bola Ahmed Tinubu GCFR, was born on 29 March 19. At the resume of the reviewing officer. The special guest of honor and reviewing officer for today's historic occasion, His Excellency President Asiwaju Bola Ahmed Tinubu GCFR, was born on 29 March 19.
Yeah, ẹ̀yin èèyàn, ṣe ti rí fídíò tá a post sí fún yín? Nígbà tá a sọ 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 sọ, ṣé na do or die for the presidency in Nigeria? Ẹ bá wa bí wọ́n, ask them, ṣé na do or die? Ẹ kí ló dé tán fẹ́ para wọn lé lórí? Ẹni tí ò gbádùn tó ń dipò ààrẹ, a ti sọ fún yín, a fi ẹ̀yìn àgò kẹ́yìn àparò ni, n tójú bá wá òun lójú máa rí. If you no gree by force, you go gree by harder. If you no gree by easy, you go gree by tough. Ẹ n tójú yín bá rí ń bẹ̀, ẹ máa fara ràn. Ẹ̀yin tẹ́ ń ba ìlú jẹ́, ẹ̀yin tẹ́ ń ba orílẹ̀-èdè Yorùbá jẹ́, ẹ̀yin ni Ọlọ́run nù. Ọlọ́run ló máa ṣèdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. And that is it. So thank you for watching, guys. Have a lovely day. See you again. Bye.